Tí gómìnà yìí sọ sí bààyàn lẹ́rù. Ọ̀rọ̀ tí gómìnà Cross Rivers nígbà kan, Donald Duke, sọ nípa Nàìjíríà sì kó bẹ̀rù sí gbogbo ọlọ́gbọ́n lọ́kàn. Ọ̀rọ̀ náà mú ìjayà gidi dání. Ọkùnrin náà ní kì í ṣe pé Nàìjíríà ti kùnà bíi orílẹ̀-èdè aláṣeyọrí nìkan kọ́, ṣùgbọ́n orílẹ̀-èdè náà ti déwu sí gbogbo ayé lọ́rùn, nítorí ohun tí yóò ṣẹlẹ̀ ńbẹ̀ yóò kó gbogbo ayé sí wàhálà bó bá ṣẹlẹ̀ tán. Ó lẹ́gbẹ́ òṣèlú kankan ò lè gba Nàìjíríà là, nítorí gbogbo àwọn tí wọ́n ń ṣẹgbẹ́ òṣèlú yìí, kìkìdá oníbàjẹ́ ni wọ́n, kìdá àwọn tíjẹkújẹ àtiwà àbàjẹ́ ti wọ̀ lẹ́wù ni wọ́n. Níwọ̀n ìgbà tó sì jẹ́ páwọn náà ni wọ́n fìwà àbàjẹ́ ba Nàìjíríà jẹ́ débi tó wà yìí, ìṣòro wà fún wọn láti tún un ṣe bí wọ́n bá débẹ̀. Ó lóhun gbogbo ló ń bàjẹ́ fún Nàìjíríà lójoojúmọ́ sí ni. Ní tòdodo, kì í ṣọkùnrin gómìnà àtijọ́ yìí nìkan ló ń ronú báyìí. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n bá fẹ́ràn Nàìjíríà ni. Lọ́sẹ̀ tó kọjá yìí, wọ́n gbéwèé kan jáde ní yunifásitì kan tó ń jẹ́ University of the West of Scotland. Orílẹ̀-èdè Scotland ní UK ní yunifásitì náà wà. Àtẹ̀jáde kan tí yunifásitì yìí gbé jáde lọ́sẹ̀ tó kọjá yìí fi hàn pé nínú àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ẹ́ jáde lẹ́yìn ẹ̀kọ́ wọn, àwọn bíi 90 ni wọ́n gbẹ̀bùn. Ìdí ẹ̀bùn náà sì ni pé àwọn ni wọ́n yege jù lọ. Nínú bí orúkọ 90 tó wà ńbẹ̀ yìí, orúkọ àwọn ọmọ Nàìjíríà ńbẹ̀ lé lọ́gọ́ta. Kì í ṣe pé wọ́n lé lọ́gọ́ta nìkan, àwọn ni wọ́n gbẹ̀bùn tó pọ̀ jù lọ. Ọmọ Nàìjíríà ni wọ́n, Yorùbá ló sì pọ̀ jù nínú wọn. Méjì ní kinní yìí. Àkọ́kọ́ lowó ńlá tí yunifásitì yóò rí lórí àwọn ọmọ yìí, nítorí owó rẹpẹtẹ ni wọ́n gbà lórí ọmọ kọ̀ọ̀kan tó bá wàá kàwé lọ́dọ̀ tiwọn. Owó tó yẹ kó wàpò ìjọba rèé, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ẹ́ dúró kàwé níbí yìí mọ́, nítorí yàtọ̀ sí pẹ́kọ̀ọ́ náà ò ní í yá, ìjà ASUU pẹ̀lú ìjọba lè sọ ẹ̀kọ́ ọdún 4 di 6 tàbí jù bẹ́ẹ̀ lọ mákẹ́kọ̀ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ àwọn tó yẹ kí wọ́n dọjọ́ ọ̀la wa mú rèé, àwọn tó yẹ kí wọ́n bá wa túnlẹ̀ yìí ṣe là ń tà sórílẹ̀‐èdè míì yẹn. Báwọn yẹn bá kàwé tán, wọn ò ní í wálé, nígbà tí wọ́n ti mọ̀ páwọn tí ó pèròǹgbà rere táwọn ní fúnra àwọn làwọn olóṣèlú àtàwọn tó ń ṣèjọba orílẹ̀‐èdè yìí, wọn ò yáa rìn jìnnà sí wọn. Nínú ọ̀sẹ̀ yìí kan náà, mínísítà fẹ̀tọ́ okòòwò àgbáyé ní UK àti igbákejì mínísítà fẹ̀tọ́ òṣùná lamẹ́ríkà, àwọn méjèèjì pèpàdé láti jíròrò lórí àjọṣe tí ó wà láàrin orílẹ̀‐èdè wọn. Ìyanu tó wà ńbẹ̀ ni pé ọmọ Yorùbá làwọn méjèèjì tí wọ́n pàdé ara wọn yìí, tí UK ń jẹ́ Kẹ́mi ọmọ Adégòkè aya Badenoch, tamẹ́ríkà sì ń jẹ́ Wálé Adéyẹmọ. Èyí ni pé ọmọ Yorùbá kan ń ṣe mínísítà lamẹ́ríkà, ọ̀kan ń ṣe mínísítà ní London. Àwọn méjèèjì sì pàdé láti ṣiṣẹ́ pọ̀ fórílẹ̀‐èdè wọn. Àwọn nǹkan wọ̀nyí yẹ kó pàwọn aṣáájú Nàìjíríà nígbè, ó yẹ kó bà wọ́n nínú jẹ́ páwọn ń tàwọn ọmọ orílẹ̀‐èdè yìí sílẹ̀ òkèèrè, nítorí àwọn ò lè ṣe bàbá fún wọn. Àwọn tó lè ṣe bàbá fún wọn ni wọ́n gbà wọ́n tọ́, àwọn náà wọ́n sì ń ṣiṣẹ́ ìdàgbàsókè ìlú àtorílẹ̀‐èdè wọn fún. Nàìjíríà ò tọ́jú àwọn ọmọ tó bí, kò fún wọn lẹ́kọ̀ọ́ tí wọ́n fi wúlò fórílẹ̀‐èdè yìí, kò fún wọn lóúnjẹ tàbóhun amáyédẹrùn tí wọ́n lè fi lọ́pọlọ àti làákàyè tó jí pépé. Èyí lọ́pọ̀ ọmọ ṣe ń dọmọ yahoo tí wọ́n ń digunjalè, tí púpọ̀ sì wà nú àwọn ajínigbé, nítorí wọ́n ń wọ́nà àbáyọ. Eléyìí ò wáá ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá ń sọ fúnra ẹni pọ́jọ́ ọ̀la Nàìjíríà ò lè díẹ̀, nítorí ńgbà tí ò sóhun méjì táwọn olóṣèlú mọ̀ jówó kíkó jẹ, jíjà sípò láti kówó jẹ, lílo àwọn ọ̀dọ́ láti máa pa àwọn èèyàn àti láti máa dá wàhálà sílẹ̀ nítorí káwọn lè gbapò, fífẹ́ lẹ́yàmẹ̀yà ṣèjọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níbo ni wọn ó ti ṣe gbogbo èyí torílẹ̀‐èdè náà ó dára? Ohun tẹ́rù Nàìjíríà ṣe ń bà tàwọn òyìnbó àtàwọn èèyàn dúdú tó mọ ohun tó ń lọ rèé. Wọ́n mọ̀ pókó tí Nàìjíríà ń lọ yìí, oko apanirun ni, kọ́lọ́un má jẹ́ ká parun. Bí wọ́n bá ń gbọ́ lẹ́nu àwọn ará wọn báyìí ṣá, bóyá wọn ò yíwà padà. Àti Buhari ni o, àtàwọn aṣòfin ni o, àtàwọn gómìnà ni o, kí gbogbo wọn gbọ́ ohun tí Donald Duke sọ yìí. Nàìjíríà wà ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ kòtò, kọ́lọ́un má jẹ́ ká ṣubú sínú ọ̀gbun ni o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.